Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbólóhùn kan náà ni mo fẹ́ kó bá ń wí fún Ayédáadé Alhaji wa Musiliu MC Olúọmọ pé jazakumullahu khairan jaza.
Jazakumullahu khairan.
Gbogbo àlejò àwùjọ.
Jazakumullahu khairan jaza.
Ìtumọ̀ rẹ̀ ni pé Ọlọ́run ó bá wa san yín lẹ́san olóore.
Jazakumullahu khairan jaza.
Ẹni ó bá ṣoore fún ni, mo sọ ń bi wáàsí lánàá, mo ní ànábì ní nígbà tí wọ́n béèrè lọ́wọ́ ṣe Ọlọ́run páwọn wo ni wọ́n pọ̀ jù nínú iná, ànábì wa láwọn tí ó pọ̀ jù nínú iná, òun náà làwọn tí wọ́n á máa fẹnu wọn sọ̀sọkúsọ.
Jazakumullahu khairan jaza.
Àwọn tí wọ́n máa sọ tí ojú wọn ò rí láyé.
Jazakumullahu khairan jaza.
Ó súnmọ́ èèyàn, gbogbo tí èsì ṣe fọ́tò rẹ̀, ó sì yá fẹ́ni ẹlẹ́ni, ó sì tún fẹ́nu rẹ̀ sọ.
Ala inna
Ànábì láwọn tí ó pọ̀ jù nínú iná nù.
Fa'albatun.
Tẹ́ ẹ bá rẹ́ lòmíì tí ò dáa fún, tí ò sì lè dáa fún láyé, ó ti fẹnu kó bára rẹ̀ látayé ni.
Ala inna khalaqa rijali wa innamat fa'arbatun minha tafuku ala al-kulli. Qalu bila kibri wasafu bila adha.
Gbogbo oore tọ́lọ́wọ́n ọba tó ṣe fún ajíwa Musiliu MC Olúọmọ, ìtẹríba wa ju gbogbo ẹ̀ lọ.
Qalu bila kibri.
Kò sí gbéraga.
Qalu bila kibri.
Kò sí kankan bà.
Qalu bila kibri.
Adúrú oore yìí, téèyàn bá rí ẹlòmíì tí ń lo tẹ̀ náà bọ̀ látàná títẹ̀ náà rẹ̀ ò tán, wàláhì ó ń ṣe nọ́mà pẹ̀lú Ọlọ́run ni.
Qalu bila kibri.
Tọ́lọ́lọ́run ọba kì í sọ ọba kà.
Wọ́n sọ fún bila adha.
Àlọ́lọ́lọ́run bó kó wá kò bọ̀ wá lábọ̀.
Wàjúdù bila mani.
Gbogbo oore tọ́lọ́run ṣe fún Alhaji wa Musiliu MC Olúọmọ, mo lémi ẹ̀yìn olówó.
Inna khalaqa rijali wa innamat.
Àmọ́ bí wọ́n ti wà yìí, Ọlọ́run ló mọ iye àánú, Ọlọ́run ló mọ iye ẹkún tí àìmọ iye ẹni tí ó rò pé òun lè rí dùnú láyé tó ti sun wọnú ilé yìí tó sì rẹ́rìn jáde.
Inna khalaqa rijali wa innamat fa'arbatun.
Ọlọ́run ló mọ iye ẹni tẹ́bi ti pa nípakúpa tó sì wọnú ilé yìí tó sì yó.
Fa'arbatun minha tafuku ala al-kulli.
Ọlọ́run ló mọ iye ẹni tó ṣe wípé owó lé ní èèyàn kan bẹ tẹ ṣàánú fún láì mọ iye ọdún sẹ́yìn.
Qarun bila kibri.
Obìnrin yẹn Òṣogbo ní ń gbé.
Qarun bila kibri.
Àwọn olówó kan ń bẹ, owó kárí mi nìkan ni wọ́n máa ná.
Qarun bila
MCA ná owó kárí mi.
Wọ́n sọ fún bila dáyà.
Bẹ́ẹ̀ mi sì ti gbé tí sí mi létí lánàá, mo máa ń tó bìsàbìsà sínú ẹ̀.
Wàjúdù bila mani.
Kìí ṣe kárí mi.
Júdù bila mani.
Kìí sì ṣe oore kẹlòmíì mọ́. Àwọn ẹlòmíì tí wọ́n bá ṣoore fún yàn, gbogbo ayé ti gbọ́ kó tó kó nbí tó ti ṣoore fún ọ gan.
Júdù bila mani wa ilmu bila aza.
MC ò ní. Èmi máa wá wo kíní kan lára wọn ni wípé ẹwà àtìgbà tí wọ́n ti ń lò ó bọ̀.
Qarun bila kibri.
Àwọn gáìsì kan wá sọ́dọ̀ àwọn dọ́là dọ́là ń sọ̀rọ̀ kan fún mi ní àárọ̀ yìí ká tó lọ sàbújá padà pé ó yẹ kọ́lọ́hún ṣe bẹ́ẹ̀ fún MC. Toríjọ́ tí ò tí ì rí bí MC ti rí yìí ni MC ti láàánú ọmọlàkejì lọ́kàn.
Qarun bila kibri.
Tó bá kú sáátà tí MC ó jẹ báyìí, tó o bá sunkún lọ́dọ̀ MC ńjọ́ náà nígbà náà tí ò tí ì rí báyìí rárá, MC rẹ́dì láti gbé ẹ̀mí rẹ̀ fún ẹni tí ń wá tí ó jẹ òun kọ́ jẹ.
Qarun bila kibri wasafu bila adaya.
Ẹ máa dùn yàn nínú.
Wajudu bila mani.
Ẹni tí ń bá sì ti ń dùn yàn nínú, Ọlọ́run ò ní bànújẹ́.
وجود بلا من.
Bó tilẹ̀ wù kéèyàn ó pé bíríkótó, kó pé bíríkótó, kó pé bíríkóòsà, gbogbo bí téèyàn bá lè wulẹ̀ kó pé láti fi lè ti ń tí Ọlọ́run ọba tó dá ṣubú. Sẹ́ni òun ní ó ṣubú ni, sẹ́ni tọ́lọ́run dáhùn ní ó ṣubú ni, àbí aláya tiẹ̀ ní ó ṣubú?
وجود بلا من وحلم بلا ذل.
Ntọ́lọ́run rọ. Ntọ́lọ́run dá.
قر بلا كبر.
Sẹ́yìn náà lè mọ èèyàn tẹ́ ti ṣàánú láyé.
قر بلا كبر.
A wà ní Maka kan pẹ̀lú bàbá mi rìn dé.
قر بلا كبر.
Ẹ lè rántí ọdún tí mo fẹ́ sọ yìí.
وصفه بلا
Bàbá kan bẹ tí máa ṣeré báyìí, kí n máa ó kọ bàbá yẹn.
وجود بلا من.
Àwọn eléré ẹ wá kó wọn lọ Maka lọ́dún náà, 2008.
وجود بلا من.
Fọ́kòkò, mo rántí.
وجود بلا من.
Èmi èé sọ ìsọkúsọ.
وجود
Ọ̀rọ̀ tí ń bá rí ni mo máa ń sọ òkú làrọ̀.
وجود بلا من.
Àwa pàdé ń bi Sàfà àti Marwa.
قر بلا كبر.
Àti bàbá fọ́kòkò.
قر بلا كبر.
Ẹ̀yin ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, àwa ń bẹ lẹ́gbẹ̀ẹ́ bí a máa padà jọ pàdé.
قر بلا كبر.
MC wa ń sunkún sí tàwáfù.
قر بلا كبر.
Sàfà àti Marwa. Njọ́ náà kejì ẹ̀ tún ti rí báyìí ńgbà náà.
وصفه بلا أذى.
2008 ní ti ń lọ bí ọdún mélòó ni ẹ̀gẹ́?
وجود بلا من.
Ti ń lọ bí 15 years báyìí.
وحلم بلا ذل.
Ẹ̀ ní kankan, ẹ̀ ní skeleton ní kọ̀kọ̀. Kò sí tá a lè wulẹ̀ ká máa ṣe láyé. Maka ni ibi tí e ṣe maka ni, básìkò òrùn bá tó, MC ó lọ kírun.
قر بلا كبر.
Mo ti rẹ́ nìkan tó sọ fún mi níjọ́ kan wípé wàhálà MC ti pọ̀ jù.
وصفه بلا
Orí afẹ́fẹ́ mo wà yìí, ó ṣeé ṣe kí wọn náà máa wò ó.
وصفه بلا أذى.
Ẹ wà ní event kan ni, ẹ wà ní òde kan ni, àsìkò òrùn wá tó, ẹ dìde, ẹ lọ kírun.
وصفه بلا أذى.
Wọ́n wá ń kùn níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n ń kùn pé àkíní kan ìwọ ní kárí mi gbà kan. Ee, bẹ́ẹ̀ bá ṣe kárí mi ń bi tọ́lọ́hún ọ́ dà ju kọ́ máa lọ ṣe kárí mi ń bi eré ibú tó ń ṣe wọn lọ.
وصفه بلا أذى وجود بلا من.
MC ò lè fi irun ṣeré.
وحلم بلا ذل.
MC ò sì ní skeleton kan ní kọ́ńbọ̀dù.
إنا خلق الرجال وإنما
Kò sí tọ́lọ́hún fi ròyìn ànábì náà tó ju wà náà.
إنا خلق الرجال وإنما
Innaka la'ala khuluqin azim.
عظيم.
Ọlọ́run ní gbogbo ń tá a ṣe fún ànábì, ìwà náà ló borí gbogbo ẹ̀.
إنا خلق الرجال.
Gbogbo òrùn téèyàn bá lè wulẹ̀ kéèyàn kí, gbogbo àwẹ̀ téèyàn bá lè wulẹ̀ kéèyàn gbà, kéèyàn larí mọ́lẹ̀ kí wájú yẹn ó dúdú ju ọ̀dà títì lọ, tí ó bá ti sí àníyàn tó dá ń bẹ́ẹ̀, èèyàn kàn ń waste time ara ẹ̀ ni.
وأربعة من آية تفوق على الكل قرن.
Ọlọ́run ló gbé yín kalẹ̀, rànkúnmí Ọlọ́run ní.
قرن بلا
Naqatullah. Èyí tẹ́ ẹ ṣe lánàá náà làwọn adúgbò rẹ̀.
Wọ́n sọ fún بلا
Ẹ yọ sí wa lójijì lẹ́ni tó ṣe wípé lóṣù 6 lọ́dún kan wọ́n máa pè é pé tọ́
10 years ẹlòmíì ṣì wà lórí ẹ̀.
Aláyé ò ní jáde rárá.
وجود بلا من.
Ajíkòtò kúlà àbí bẹ́ẹ̀ kọ́ ni.
Àní 10 years ẹlòmíì ṣì wà lórí ẹ̀.
Ẹni ìgbé gbọ̀ngàn làlàyé ó ti wá síbi òde o.
Kálàyé nìkan wá bẹ́ẹ̀ òtítọ́.
Kálàyé kan wá bẹ̀ lásán.
جزاك الله رب العرش خيرا.
Tọ̀tọ̀ yìí wò, ohun tó ń lò lọ́dọ̀ MC lálẹ́ yìí, ó dà pé ohun pé ohun kọ́ fẹ́ lọ Mọ́kà ló ń lò yìí o.
جزا الله شدائد كل خير وإن كانت
Kẹ́hìn tí lè fẹ́ ṣe.
وما شكري لا مدى ولكن عرفت بها عدوي من صديقي.
Sọ̀díkì ti jáde mbẹ́ o.
عرفت بها
Sọ̀díkì wọn náà ti ní o ti ní áńtẹ́mù nù.
عدوي من صديقي. عرفت بها عدوي من صديقي.
Ṣé ẹ rò páwọn èèyàn máa ṣàṣì yín ni? Ṣé ẹ rò páwọn èèyàn máa náwó sí yín ni? Kódà nú àwọn tẹ́ ìjọ ń jẹ, tẹ́ ìjọ ń mu, dáadáa yín àti òótọ́ yín àti inú kan yín nílà yín.
عرفت بها.
Wàláì tàláì, ìjọ mi bí awo MC títí títí báyìí pẹ̀lú gbogbo àwọn ẹ̀yà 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 pẹ̀lú ẹ̀.
عرفت بها يا عدوي من صديقي.
Ẹ má wáìnì ẹ wa.
عرفت بها.
A ṣe wáìnì. MC kọjá bẹ́ẹ̀.
عرفت بها.
Gbogbo orin tẹ́ rí yẹn, Ọlọ́run ló ṣe é.
أطال الله عمركم بخير.
Ẹ̀mí gígùn. Àmín.
جزاك الله رب العرش خيرا.
Àti ń ṣàdúrà fún yín náà.
أطال الله أموركم أكيسا. أطال الله أموركم أكيسا.
Ẹ àkísà yẹn.
أطال الله أموركم أكيسا.
Ayédáadé. Àmín.
أطال الله
Jàlábíà ni Jàlábíà ti ń wò wá láti Dubai.
جزاك الله.
Níjọ́ ní last week kan mo wà ní Dubai ni.
جزاك
Èmi wọ Dubai o, MC, mo wọ Dubai o. Mo wọ Dubai o. Residence lèmi ń lò, ọmọ Dubai lèmi o.
أطال الله.
Ọmọ Nàìjíríà ni mi, ọmọ Dubai o. Ẹ̀yin ò rí Dubai wọ̀.
أطال الله.
MC ò rí Dubai wọ̀. Èmi tún jù yín lọ mẹ́.
Amẹ́ríkà citizen MC.
Ẹ bá lọ Amẹ́ríkà o. Dubai là ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́.
Amẹ́ríkà citizen ló wọ.
Ẹ bá ń sàmì fún akẹ́sẹ̀. Ọlọ́run má jẹ́ kú tányányá. Ẹ bá ń sàmì fẹ́ mi sí. Ikú ò ní pa yín. Gbogbo ọ̀ràn alábòsí láyé tí ń bá wa jẹ, tí ń bá wa mu, tá a sì rárá sá fún òun náà ní ọ̀fọ̀ mọ́tò wa.
أمسلمنا.
Àjọ jẹun. Àràrà sá fún ẹ, a tún ṣèlérí fún ẹ síbẹ̀síbẹ̀. Wọn náà ló tún lọ mú páàsì wálé. Fún ara Ọlọ́run ó sọ fún àṣàlàyé ló kọ́ mú páàsì rẹ lẹ̀ fún ọ.
أمسلمنا.
Ẹ sàmì. Ọlọ́run àwọn èèyàn kálá gan.
أمسلمنا.
Bẹ́ẹ̀ tí léwu kẹ́ fẹ́rí ṣe fọ́mọ èèyàn tó, fọ́mọ ànábì ádámà tó, bẹ́ẹ̀ tí léwu kẹ́ ṣe rere fọ́mọ ànábì ádámà tó, tó bá yẹ pé ìkà àtàbúrú ni wọ́n fi bí i, yóò padà ṣèkà àwọn fẹ́ni tó ṣe rere fún.
أمسلمنا نعيق كذا الوسيم.
Àwọn kan bẹ, ẹlẹ́jọ́ ni wọ́n.
أمسلمنا.
Kò sí tẹ́lẹ̀ wulẹ̀ kẹ́ ṣe fún wọn. Tí wọ́n bá dọ́dọ̀ àwọn ọlọ́tẹ̀ báyìí, tí wọ́n bá tẹ́ páàsì ọ̀rọ̀ yín lẹ̀ báyìí, àwọn náà wọ́n kọ́kọ́ contribute sí pé àwọn náà kàn bẹ lára rẹ̀ ni o.
أمسلمنا. أمسلمنا نعيق كذا الوسيم.
Bàbá yìí wọn ló pọ̀ jù.
أمسلمنا.
Ọ̀rọ̀ ni bíbí tí wọ́n ń sọ nìyẹn.
أمسلمنا.
Haji Kudus.
Bàbá, bàbá, bàbá.
Mo rí ẹni tó ṣe wípé ọlọ́lá olówó ni, ó dẹ̀ ń ṣàánú ẹni tá a wí yìí lára rẹ̀. Wọ́n dẹ̀ débi tí wọ́n ti fẹ́ ṣàdúrà fún tọ̀hún ní ẹ má ṣàdúrà fún mọ́, ẹ bá ń bẹ lọ́hùn kí tiẹ̀ bàjẹ́, oríire tí ń bẹ lọ́wọ́ rẹ̀ wọ́n dọ́dọ̀ òun padà kóun náà lè máa ṣe irú tí ń ṣe òun.
أمسلمنا.
For real ni o.
نعيق كذا الوسيم.
Ọmọ báyẹn jẹun kò ní kéèyàn fẹ́ a kàn ń wúra wa báyìí ni.
أطال الله.
Inú jìn, inú ẹ̀dá jìn gan.
أطال الله.
Ẹ wá wo àwọn tí ń bẹ lára yín.
أطال الله.
Ta la wá dámọ̀?
أمسلمنا.
Ọlọ́run ní ń ṣọ́ yín.
أمسلمنا.
Ọlọ́run ní ń ṣọ́ yín, Ọlọ́run ó sì tún máa ṣọ́ yín náà.
أمسلمنا نعيق كذا الوسيم.
Ọlọ́run ò ní sọ pé òun ò ṣọ́ yín mọ́.
أمسلمنا.
Ọlọ́run ó tiẹ̀ ṣọ́ yín. Torí pé gbogbo ẹni tí bá fún yàn jẹ, tí fún yàn jẹ. Níjọ́ mi MC ó kàn mú páàsì jẹ kan wá fún mi ní pé bóyá àbọ̀ tẹ́nìkan.
أمسلمنا.
Èmi ẹ sọ àwọn tẹ́mísí bá ṣe fún mi nítorí mi ti sóore púpọ̀ máa ń tà sí. Àwọn oore díẹ̀ díẹ̀ tí mo rọra ń sọ táwọn èèyàn máa ń ṣe mí, ẹ̀jẹ̀ àwọn èèyàn kàn ń kàn sí kùrùkùrù ni.
أمسلمنا نعيق كذا الوسيم.
Tó mo fẹ́ mọ irú létà tó fún mi lábùjá ń sìn, ìfúnpá àwọn èèyàn kan ti ga báyìí, kò wálẹ̀ mọ́.
أمسلمنا.
Kò wálẹ̀ mọ́. Ṣé mi mo wá ṣera mi báyìí ni?
أمسلمنا.
Níjọ́ tí bàbá Amiru James ta wà ní mọ́ ta wà mọ̀lúdì, ta wà mọ̀lúdì, níjọ́ tá à ń ṣe mọ̀lúdì ní ghetto, mo ti ṣe òde ní ghetto rí ní tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀.
أمسلمنا.
Ẹ báyìí ni
نعيقك ذا الوسيب.
Ah, MC yìí fẹ́ràn mi púpọ̀.
نعيقك ذا الوسيب.
Ọlọ́run ò ní payọ̀ mi fasiláńsò.
نعيقك ذا الوسيم.
Ní Agége lọ́dún náà, fáàsì gbé MC wá bá mi ni.
نعيقك ذا الوسيم.
Àwọn méjèèjì nìkan náà sọ ni wọ́n sì jọ wọlé níbi prógámù mi yẹn.
نعيقك ذا الوسيم.
Sọ̀rọ̀ pé MC sọ̀rọ̀ pé ah, ṣé ó wá ìní wa ni? Ah,
نعيقك ذا الوسيم.
wọ́n ti pẹ́ gẹ̀ẹ́. Èmi ẹ ṣe wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ ni.
نعيقك ذا الوسيم.
Bí n ṣe àfáà tí máa ń tọ́jú lé kí tí wọ́n lọ pé kí ló ń ṣẹlẹ̀ mẹ́yẹn, kí ló ń ṣẹlẹ̀ ń bọ̀. Èmi gan ní kúkú sì tó sínwín kúkú ní.
أطال الله.
Strictly invite, no invite, I won't come there.
No, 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 no.
أطال الله.
Authentic.
أطال الله.
Mo dúró tẹ́yẹ́yẹ́ ni mo.
أطال الله.
Kúránì ló jẹ́ ń dúró tẹ́yẹ́yẹ́.
أطال الله.
Òṣìṣẹ́ tí kú MC náà gbójúlé tó ju Kúránì lọ. So oní Kúránì ó máa fẹ́ràn oní Kúránì náà.
عمركم بخير.
Ẹ wojú MC bó ti tutù.
كم بخير.
Káwá ti ń parọ́, àbá ẹgbẹ́ yìí náà mọ àwọn tí ń mọ kíní, ẹ ní gbogbo ètí ó ti sùn.
عمركم بخير. Àgbàdé wọ̀lú.
Gbogbo ètè nínú gbogbo ẹ̀ ló ń kílè gbogbo ẹ̀ náà.
عمركم بخير.
Àlàyé kan pa gbogbo nǹkan jẹ.
عمركم بخير. أطال الله.
MC kan kéré sí i.
أطال الله.
Àwọ̀ ló gbogbo ẹ̀ ní sẹ̀sẹ̀sẹ̀sẹ̀sẹ̀.
أطال الله.
Àánú Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀.
عمركم بخير.
Àánú lẹ rí gbà. Sẹ́nu kí gbogbo àwọn tuálè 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 ẹlòmíì fẹ́ kéèyàn tuálè wọnú kòtò níbẹ̀.
عمركم
Síìtì tó wà yẹn wọ́n fẹ́ gbé ẹ kó ń bẹ̀. Ọlọ́run ni ò gbé ẹ kó ń bẹ̀.
بخير.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.